Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú hùn tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má mí sí ẹ̀.
Ikú ló múná deérú, àbíkú ọmọ ní múyàá jàgbàlagbà. Bí ìṣẹ́ bá ṣẹ́ni láṣẹ́jù, ọmọ ẹni ò ní mọni ní baba. Ayé anira láti gbé bí ò sówó lọ́wọ́, ayé anira láti gbé bí ò sí burújí lápò. Òòṣà òkè fún wa lówó ká lè wúlò fáyé, òòṣà òkè fún wa lọ́rọ̀ ká lè wúlò láwùjọ. Ojú ń tó níròyìn, ìròyìn ńlójú ń tó ní ìkànnì Àlè Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. Àtúnkíwa káàbọ̀ sí ìròyìn ojú ń tó. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ọ̀dẹ̀ òdùnbí. Gbogbo kó lè dá tá à ń bá kiri lágbára Ọlọ́run, àníjá sí èbúté òfo lágbára Ọlọ́run. Ìgbìyànjú wa á kúkú so èso rere. Ṣé à ń gbìyànjú? A ti gbìn ín gẹ́gẹ́ bí ìyànjú. Ìyànjú tá a gbìn dandan ni yóò so èso rere. Kátàrí kókó kòkó kókó sóde lẹ́yìn náà ká wá wọnú ìròyìn lónísànsàn gẹ́gẹ́ bí àṣà àti ìṣẹ̀dálẹ̀ ìròyìn ojú ntó. Ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ nawọ́ gán gẹ́gẹ́ bí àkòrí ńlá bá pàdé nínú ìwé ìròyìn The Cable tó ń sọ ọ́ wípé ilé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà, gbogbo àwọn àríwísí tẹ̀ ń takò, ẹ pa gbogbo yẹn tì, ẹ bá fún mi ní ààyè àti àǹfààní láti tún tẹ́ pẹpẹ ẹ̀sùn míì lọ́lọ́kan òjọ̀kan. Àníṣe mo máa tako Tinubu, kì í ṣe òun ló jáwé olúborí nínú ètò ìdìbò. Àtíkù Abubakar tó jẹ́ ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Cable. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Herald tó ń sọ ọ́ wípé Soludo ò bá dẹ́kun láti máa tako àwọn tí wọ́n jẹ́ aláríwísí àti àwọn tí wọ́n jẹ́ lámì ètò àwùjọ tí wọ́n ń tako ohun tó lòdì, àwọn ohun tí ò tọ́ tó fojú hàn nínú ètò ìṣàkóso rẹ̀. Yéé tako wọ́n, yéé tako wọ́n, ògidì ọ̀rọ̀ ni wọ́n ń sọ bẹ́ẹ̀ kẹ̀ òótọ́ korò, ṣùgbọ́n dandan dandan ni nǹkan ṣàìsọ. Ẹgbẹ́ òṣèlú PDP àná ń fi àbùkù kan gómìnà Soludo. Ìwé ìròyìn The Herald ló sì tẹ́ pẹpẹ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí náà nínú ìwé ìròyìn The Cable náà ni mo tún padà sí tó ń sọ wípé àwọn obìnrin nílẹ̀ Nàìjíríà wọ́n gbọ́dọ̀ jà fitafita láti rí i pé wọ́n dé ìpele tó gàgàrà, ìpele tó làmìlaka, torí pé àwa gan-an a ní ẹ̀tọ́ láti dé ibi tó wù wá lágbàáyé o. Ìyàwó ààrẹ nílẹ̀ Nàìjíríà yẹn Olúrẹ̀mí Tinubu ló ń pàrọwà fún àwọn obìnrin nílẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀ wọ́n ní kò sí bí ọ̀bọ ṣe sorí tí ìnàkí ò ṣe o. Ìwé ìròyìn The Cable ló sì taari ìròyìn sí òde ní àárọ̀ òní. Àkòrí kan náà rèé tó ń sọ wípé ohun tí kò dára ni o pẹ̀lú bí àwọn ẹgbẹ́ olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ fáfitì ní bí wọ́n ṣe takò wípé àwọn ilé ẹ̀kọ́ fáfitì tó jẹ́ ti aládàáni wọn ò lẹ́tọ̀ọ́ sí owó ìrànwọ́ tó ń jáde láti máa pèsè ìrànlọ́wọ́ fún àwọn ilé ẹ̀kọ́ fáfitì, ìyẹn àjọ TETFund. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, torí pé eléyìí náà ó tọ́ sí wa. Ṣé ilé ẹ̀kọ́ fáfitì kan náà ní gbogbo wa? Ilé ẹ̀kọ́ fáfitì kan náà àti pé ẹ̀kọ́ kan náà ni a jọ ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí. Ohun tó tọ́ sí Táyé, ẹ má fi du Kẹ́hìndé. Ohun tó sì tọ́ sí Ìdòwú, ẹ má sọ wípé Àlàbá kò lẹ́tọ̀ọ́ sí o. Ọ̀jọ̀gbọ́n Abel Ọlọ́runníṣọlá ló sọ eléyìí nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún ti òní. Àkòrí kan náà lélẹ́yìí tó ń sọ wípé ẹ kú oríire ọjọ́ bí àṣọdúnmọ́dún ń ta wo àṣọdúnmọ́dún, tó ń sọ pé mo kí Yakubu Gowon kú oríire ayẹyẹ ọjọ́ bí àṣèyíṣàmọ́dún, bàbá kẹ́ ẹ pẹ́ láyé, bàbá kẹ́ ẹ pẹ́ lókè ìpẹ́. Jonathan, ìyẹn ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà, Ló ń ké Gowon, ló ń kí kú ọjọ́ ìbí. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí tó ń sọ pé agbófinró ni àbí agbófinṣubú, èyí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bírọ́ ni bóòtọ́ ni, a máa ṣèwádìí nípa ìyàwó ọlọ́pàá tó ń tagbó fún àwọn èèyàn níléeṣẹ́ ọlọ́pàá. Àtòun àtọkọ rẹ̀ la máa ṣèwádìí lé lórí. Tá a bá sì rí i pé wọ́n jẹ̀bi ẹ̀sùn, wọ́n á jẹ pọ̀nmọ̀pọ̀nmọ́ ètè, wọ́n á jẹ mọ́ ìyà. Iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà ló ń sọ̀rọ̀ láti ẹnu ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Adéjọbí. Ìwé ìròyìn The Guardian ló sì taari ìròyìn sí òde ní àárọ̀ òní. Àkòrí kan náà ni eléyìí tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ohun à ń jẹ lakúkú ń wá kiri, òòṣà òkè má ṣe jẹ́ ká pàdé ohun tí yóò jẹ ni o, tó ń sọ pé ní ìpínlẹ̀ Yobe, ó mà ṣe o, àwọn èèyàn 38 wọ́n jẹ́ láìsí, ìyẹn àwọn 38. Bákan náà, àwọn 40 míì ni wọ́n tún farapa yánnayànna, ìyẹn àwọn 40. Ó mà ṣe o, ìròyìn yẹn ó bà lọ́kàn jẹ́, ó gbomi lójú ẹni. Ìwé ìròyìn Leadership ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, kí n lo ìròyìn eléyìí yẹn kọ́kọ́ kí n fi káàdì kókó nílẹ̀ tó ń sọ pé ilé ẹjọ́ ò, eléyìí kì í ṣọkọ̀ olóògógóró ti ìlú Ògógóró ń lọ́kọ̀ mi, ó mu ọtí ju kí ló dálẹ̀ lọ, lẹ́yìn náà ni yóò tún máa dún kokò dún kìnìún mọ́ mi o. Ẹ pín wa níyà kó tó rán mi lọ sí ọ̀run àṣàǹtẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀, mo wáyé láti wá lògbèsí ayé bí Elédùwà bó ṣe ṣẹ̀dá rẹ̀ ni o, kì í ṣe pé ọkọ kan ni yóò rán mi lọ sí ọ̀run ọ̀sán gangan. Ìyàwó kan ló ń parọ́wà níwájú ilé ẹjọ́ bẹ́ẹ̀. Ṣáájú ohun gbogbo, Ọládòkè Adéolú lórúkọ tèmi. Má máa kí ara mi pé èmi lọmọba gúnlóyè bí òyìnbó ogun lẹ́yìn ijó àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Ọmọdé yìí èèwọ̀ ni, má jẹ́ kí ọbẹ̀ yìí má jẹ́ kó kan kò ná bọ́bẹ̀. Ṣé owó tí a fi ra àkàrà kì í jẹ́ ká sọ àkàrà nù? Ó fẹ́rẹ́ gẹ̀gẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà.
Ojú ntó ní ìròyìn, ìròyìn ńlójú ntó ní ìkànnì Àlèyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé pé bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa pín kó délé kó déko láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáyé. Ẹ pín lágbára Ọlọ́run, gbogbo alájìrè kódà á tún fi rèé jẹ̀kọ́. Mo mú ìròyìn àkọ́kọ́ gẹ́gẹ́ bí a ti kà á, ká wá wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó wà ní ìpínlẹ̀ Anambra, wọ́n ti kìlọ̀ fún ẹni tó jẹ́ gómìnà wọn níbẹ̀ o, ìyẹn Chukwuma Soludo, pé kó dẹ́kun láti máa kọlu àwọn tí wọ́n jẹ́ alárìwísí àti lámèétọ́ ní ìpínlẹ̀ ọ̀hún níbi wọ́n ṣe ń tako àwọn ohun tó lòdì ní èyí tó ń fojú hàn nínú ètò ìṣàkóso rẹ̀. Wọ́n jẹ́ kó dimọ̀ pé pẹ̀lú ìhùwàsí ní èyí tí gómìnà tí ó ń hù yìí, wọ́n ní ó jẹ́ ohun tó lòdì torí pé sàn án láàrin ajé ló mú ní pẹ́kọ̀rọ̀, nítorí pé òótọ́ ọ̀rọ̀ kò ní kí a má sọ òun o. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló hàn dé nínú àtẹ̀jáde kan láti ọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n porúkọ tirẹ̀ ní Uloka Chibuike. Ó ní gómìnà ń ṣe ọ̀rọ̀ máṣàṣí ọ̀rọ̀ sí àwọn èèyàn tí wọ́n jẹ́ lámì ètò àwùjọ ní èyí tí wọ́n ń tako àwọn ohun tí kò tọ́ nínú ètò ìṣàkóso rẹ̀. Ó ní ó fojú hàn gbangba-gbàǹgbà wípé ara gómìnà ọ̀hún, ara rẹ̀ kò tọ̀rọ̀. Ó ní kò sì yẹ kó rí bẹ́ẹ̀ nítorí ká pera wa ṣàkíyèsí tí àwọn nǹkan tí kò bá dára tí ó bá ń fojú hàn. Ó ní nítorí eléyìí ní ẹgbẹ́ òṣèlú alátakò ṣe wà. Ó ní báwo ni ká ti wá gbọ́ pé gómìnà ń gúnge ọrùn láti máa tako àwọn èèyàn tí wọ́n ń pè sí àkíyèsí? Ó ní ká ti bí ìṣànákíyèsí oògùn ọ̀rọ̀ kan tó ń jáde láti ẹnu ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn gómìnà àti gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdámọ̀ràn rẹ̀. Ó ní bí wọ́n ṣe ń sọ àwọn máṣàṣí ọ̀rọ̀ sí àwọn ènìyàn wọ̀nyí, ó ní ó jẹ́ ohun tó burú púpọ̀ púpọ̀. Ó ní ọ̀rọ̀ ẹnu wọn kò dáa nítorí pé ó yẹ kí Chukwuma Soludo, ó yẹ kí ó mọ̀ wípé àwọn èèyàn yìí wọ́n ń pè é láti ṣe àtúnṣe sí àwọn ohun tí kò tọ́ nínú ètò ìṣàkóso rẹ̀ ni o. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, ìwé ìròyìn The Herald lórí púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà, mo tún mú ìròyìn eléyìí tó ń sọ ọ̀rọ̀ àsọ àṣàfọ̀ tó lọ́rìn tó ń sọ pé jà fojú kan ò sí ẹbí fún ojo kó jà fúnra rẹ̀ bẹ́ẹ̀ kẹ̀ màjàdùmí màjàdúrà rẹ̀. Adá fún ìròyìn yìí níbi a ti kà pé ìyàwó ààrẹ wa nílẹ̀ Nàìjíríà, ìyẹn aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu, ó ti rọ gbogbo àwọn obìnrin nílẹ̀ Nàìjíríà wípé kí wọ́n sakitímápá o, nítorí pé gbogbo wa ló yẹ ká jọ dé ìpele tó ga tó gàgàrà, nítorí pé kò sí ẹnikẹ́ni tó lè yọ ẹnìkan ní pọ̀sìn. Ó ní ìbítà bí ẹrú náà lábọ́mọ̀, àti pé kò sí ẹnikẹ́ni nínú wa, ní pàtàkì àwọn obìnrin tí wọ́n jẹ́ ẹrú o. Ó ní àsìkò rèé láti tara wa jí láti lè jẹ́ kí á jìjà fitafita ká gàgàrà nínú èròǹgbà wa o àti àlá rere tí a ní láti dé ìpele tó ga láyé o. Olúrẹ̀mí Tinubu ló sọ̀rọ̀ yìí nígbà tí ó wà ní ìgboro Èkó nínú ètò ìṣíde kan ní èyí tí ó jẹ́ pé òun gangan ló ṣí aṣọ lójú ìpàdé àpérò ọ̀hún léyìí tí ó jẹ́ tí wọ́n gbé kalẹ̀ fún àwọn obìnrin o. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ìyàwó gómìnà ni wọ́n ṣe àgbékalẹ̀ ètò náà o, léyìí tó jẹ́ pé ètò láti ró àwọn obìnrin lágbára o. Ó tẹ̀síwájú nínú àlàyé ọ̀rọ̀, ó ní obìnrin lágbára láti ṣe àtúnṣe ọjọ́ iwájú àti wípé wọ́n sì tún lágbára láti jẹ́ kí wọ́n mọ bí ọjọ́ iwájú yóò ti rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aṣáájú rere láwùjọ o. Ó ní ṣùgbọ́n kí àwọn nǹkan yìí kí wọ́n tó lè jẹ́ ṣíṣe, obìnrin gbọ́dọ̀ sákété mápá, nítorí pé àwọn ohun ìdènà, ohun ìdìgbòlù kọ̀ọ̀kan yóò máa fojú hàn nínú ìrìn àjò láti dé ibi tí wọ́n ń lọ. Ó ní ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo ọ̀nà, gbogbo ète ni wọ́n gbọ́dọ̀ lò, bó bá jọ rírí ẹbọ akàṣà ìrúbọ, bó bá ṣe ká ṣètùtù akàṣà ètùtù. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn obìnrin ni wọ́n gbọ́dọ̀ lò gẹ́gẹ́ bí ipá àti agbára wọn láti sà láti lè jẹ́ kí wọ́n débi tí wọ́n ń lọ. Ó ní àwọn obìnrin lẹ́tọ̀ọ́ láti dipò kànrìnkànrìn mú lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé. Ó ní nítorí ìdí èyí, àsìkò lélẹ́yìí, ìpè ní eléyìí Ní èyí tí àwọn ń pe gbogbo àwọn obìnrin láti dìde wúyà láti lè jẹ́ kí wọ́n làmìlaka nínú ipò rere tí ó bá wù wọ́n lọ́kàn láti dé. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ lóníwo náà ni ó gùn bí ọ̀nà tẹ́nìkan ò lè rìn tán, ṣùgbọ́n láti ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn The Cable tó jáde fún ti òní ní kí ànáwọ́ gan o. Ìròyìn eléyìí náà la bá pàdé nínú ìwé ìròyìn The Guardian tó ń sọ wípé ẹni tí ó jẹ́ gíwá òun ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ ifáfitì Dominion léyìí tó wà ní ìgboro Ìbàdàn, ìyẹn gíwá ilé ẹ̀kọ́ ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Abel Ọlọ́runníṣọlá, ó ti fàbùkù oníyọ̀rọ̀ kan àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ ifáfitì nílẹ̀ Nàìjíríà, ìyẹn ẹgbẹ́ ASUU, níbi wọ́n ṣe tako wípé àwọn ilé ẹ̀kọ́ fáfitì tí wọ́n jẹ́ ti aládàáni wípé wọn ò yẹ fún owó ìrànwọ́ ní èyí tí àjọ tó ń pèsè owó ìrànwọ́ fún àwọn ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ Nàìjíríà, ìyẹn Tertiary Education Trust Fund, ìyẹn TETFund, wípé bí wọ́n ṣe sọ wípé àwọn ilé ẹ̀kọ́ fáfitì aládàáni pé wọn lẹ́tọ̀ọ́ sí owó ìrànwọ́ yìí, ó jẹ́ kó dìmọ̀ pé ọ̀rọ̀ burúkú gbáà ni o, ìgbésẹ̀ tó sì lòdì gbáà ni wọ́n ń gbé o. Ó ní nítorí pé àwọn ilé ẹ̀kọ́ fáfitì tí wọ́n jẹ́ aládàáni yìí, wọ́n ní kì í ṣe gbogbo ìgbà, àti wípé kákú sọ wípé kì í ṣe gbogbo wọn ni wọ́n gbé ilé ẹ̀kọ́ náà kalẹ̀ nítorí láti máa jèrè. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ fáfitì tí wọ́n jẹ́ ti aládàáni yìí, ó ní wọ́n gbé wọn kalẹ̀ láti ṣe àtìlẹ́yìn fún ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà àti láti máa kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kí wọ́n bá lè làmìlaka jákèjádò ilẹ̀ Nàìjíríà àti lágbàáyé lápapọ̀ ni o. Ó ní níbi àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ fáfitì níbi wọ́n ṣe wá tako ọ̀rọ̀ ọ̀hún wípé àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí wọn yẹ sí ẹni tí ó ń jàǹfààní owó ìrànwọ́ láti ọwọ́ àjọ TETFund yìí, ó ní ohun tó burú gbàdé o, nítorí náà kí wọ́n yí èrò ọkàn wọn padà. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ní ọ̀jọ̀gbọ́n Abel Ọlọ́runníṣọlá ń ló sọ ọ́ níwájú àwọn oníròyìn ní ilé ẹ̀kọ́ fáfitì náà tó wà lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn, níbi wọ́n ṣe ń ṣe àmì sí àyájọ́ ọjọ́ tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ jáde o. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ lórí wo nani láti ṣẹ̀rí ẹ̀. Ẹ jẹ́ ká náà mú ìwé ìròyìn The Guardian tó jáde fún ti òní, ibẹ̀ ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ló wà ní àárọ̀ òní. Mo mú ìròyìn eléyìí náà gẹ́gẹ́ bí a ti rí o, tó ń sọ pé ẹ kú oríire, ẹ kú ọjọ́ ìbí, níbi a ti kà pé ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, ó ti ránṣẹ́ ẹ kú oríire sí ẹni tó ti fìgbà kan jẹ́ olórí nílẹ̀ Nàìjíríà láyé ètò ìṣèjọba ológun, ìyẹn ajagunfẹ̀yìntì Yakubu Gowon, níbi ó ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹni ọdún 89, ìyẹn 89 years. Ó ní àpẹẹrẹ rere gbáà ní ọ̀gágun fẹ̀yìntì yìí, àpẹẹrẹ rere ló jẹ́ o. Ó ṣàpèjúwe Gowon gẹ́gẹ́ bí aṣáájú rere, àti pé kì í ṣe aṣáájú rere nìkan. Ó ní Gowon yìí ó jẹ́ ẹni tó níwà ìrẹ̀lẹ̀ púpọ̀ púpọ̀. Ó ní bàbá ní sùúrù ní àbá máa pè é. Nínú ìwé tí Jonathan kọ, ó jẹ́ kó di mọ̀ pé ipa pàtàkì ní Gowon ti kó fún ìlọsíwájú àti ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà lápapọ̀ nígbà tí ó wà nínú ètò ìṣèjọba ológun tó ń darí ilẹ̀ Nàìjíríà. Bákan náà ló fi mọrírì ọlọ́jọ́ ìbí hàn. Ó ní ó gbìyànjú púpọ̀ púpọ̀ nínú ètò kápẹ́ ìpàdé àpérò lójúnà láti jẹ́ kí ìbálàjà wà láàrin àwọn tí wọ́n ń ní gbùngbùn gbóhùn aṣọ, kí ìlọsíwájú àti ìṣọ̀kan kó bá a tún lè fẹsẹ̀ múlẹ̀ dandan ju ti àtẹ̀yìnwá lọ nílẹ̀ Nàìjíríà. Ó ní nítorí náà òun àti mọ̀lẹ́bí òun, ọ̀rẹ́, ojúlùmọ̀ tó fi mọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ó ní òun kí ọlọ́jọ́ ìbí wípé yóò ṣe púpọ̀ ọdún láyé o. Ó ní lóòótọ́ aṣáájú rere ni Yakubu Gowon, nítorí pé ipa rere tó fi lélẹ̀ nílẹ̀ Nàìjíríà kò ṣeé gbàgbé. Ó ní nítorí náà kí ọlọ́jọ́ ìbí kó ṣe púpọ̀ ọdún láyé o. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ. Ìròyìn yẹn ló sọ pé pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó ṣe nílé arọ́ àgbòrákòrò ń tìgbín igba ọdún ọdún kan ni. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Láti bẹ̀rẹ̀, jẹ́ ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà, ká lọ kóná mú táǹtà. Lẹ́yìn náà, a ó tún máa tẹ̀síwájú nínú ìròyìn ojú tó.
Ojú tó níròyìn, ìròyìn lójú tó. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn ńlójú tó ní ìkànnì Àlèyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. Àtúntẹ̀síwájú nínú ìròyìn ojú tó níbi mo ti náwó gan ìròyìn eléyìí o, tó ń sọ pé Àtíkù Abubakar tó jẹ́ ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nínú ti ètò ìdìbò ní tí a ṣe nínú oṣù kejì ọdún yìí, ó ti sọ fún ilé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà wípé kó fún òun ní ààyè mìíràn o láti tẹ́ pẹpẹ àwọn ìwé ẹ̀sùn mìíràn jọ̀rọ̀jọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan láti tako ààrẹ nílẹ̀ Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ó ní kí ilé ẹjọ́ tó ga jùlọ yìí, gbogbo àwọn àríwísí àti àwọn àkùdé ní tí wọ́n sọ pé ó fojú hàn nínú ìpẹ̀jọ́ ní ètò òun kọ́kọ́ pè wọ́n ní kí wọ́n wọ́gi lé gbogbo yẹn, kó fojú rénà gbogbo yẹn, kó sì gbọ́ òun láàyè láti tẹ́ pẹpẹ àwọn ìwé ẹ̀sùn mìíràn lọ́lọ́kan òjọ̀kan láti tako ààrẹ nílẹ̀ Nàìjíríà. Abubakar ní ó tún sọ fún ilé ẹjọ́ náà wípé àìmọye àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó ní èyí tí òun ní láti tako ààrẹ ilẹ̀ Nàìjíríà. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ nílẹ̀ Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ ni wọ́n ń tako bí wọ́n ṣe kéde Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ní ètè àdìtàn ní kòpẹ́kòpẹ́ yìí tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún tí a wà yìí. Abubakar ni ó ń fi ẹ̀sùn kan Tinubu wípé àwọn ohun àkọsílẹ̀ rẹ̀ nínú àwọn ìwé tó sọ pé òun ní nílé ẹ̀kọ́ ifáfitì, ó ní àìmọye àwọn àkùdé àti àwọn màdàrú tó wà nínú ìwé ọ̀hún. Bákan náà ni ó sọ wípé kí wọ́n sọ fún ilé ẹ̀kọ́ ifáfitì tó wà nílẹ̀ Amẹ́ríkà wípé kí wọ́n kó àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó tó jẹ́ ti ààrẹ wa nílẹ̀ Nàìjíríà, kí wọ́n kó ṣọwọ́ sí ilé ẹjọ́ lè tí ilé ẹjọ́ yóò láǹfààní láti ṣe àyẹ̀wò fínífíní lórí àwọn ohun tí ó sọ pé òun ní gẹ́gẹ́ bí ìwé ẹ̀rí ẹgbẹ́ òṣèlú PDP àti ọmọye rẹ̀. Ó wá ń sọ wípé yóò dára o tí wọ́n bá lè fún òun láàyè láti tún tẹ́ pẹpẹ àwọn ìwé ẹ̀sùn mìíràn tó jẹ́ tuntun ọ̀ṣàrà láti fi tako ààrẹ Tinubu. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, gbọ̀nàgbọ̀nà ni bí ọ̀nà Tẹ́nìkan ò lè rìn tán. Ìwé ìròyìn The Cable lónìí púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà ni a tún mú ìròyìn eléyìí o tó ń sọ pé ẹni afojú ọlọ́gbọ́n wò, bírúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá wá hùwà bí òmùgọ̀, a máa dunni púpọ̀ púpọ̀. Bí agbófinró bó bá wá dẹni tó ń tàpá sí òfin, ṣé kò ti di mọ́gàjí àwọn ọ̀daràn báyìí? Adá fún ìròyìn yìí níbi a ti kà á pé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàlàyé ọ̀rọ̀ o wípé àwọn máa gùn lé iṣẹ́ ìwádìí nípa ẹ̀sùn kan tí wọ́n fi kan ìyàwó ọlọ́pàá tó jẹ́ onípò inspector, tí wọ́n sọ pé ó ń ta òbítíbitì igbó àti àwọn oògùn olóró mìíràn lọ́lọ́kan òjọ̀kan ní iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà ní Lọ́kọ́jà ní ìpínlẹ̀ Kogi o. Nǹkan yìí ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà ló fi léde o, ìyẹn Olúmúyìwá Adéjọbí. Adéjọbí sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìdáhùn sí àwọn ìbéèrè kan ní ètè wọ́n ń béèrè lórí ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí rẹ̀ múlẹ̀ ṣáájú nílé iṣẹ́ òun àjọ tó gbógun ti ṣíṣe tó ń gbógun ti lílo oògùn olóró nílẹ̀ Nàìjíríà, ìyẹn àjọ NDLEA, ni wọ́n ti jà bíjì òun ẹ̀fúùfù líle wọ iléeṣẹ́ ọlọ́pàá náà tó wà ní ìlú Lọ́kọ́jà o, níbi wọ́n ṣe ká obìnrin kan mọ́ ìdí ọkọ rẹ̀ léyìí tó yẹ pé ọkọ̀ ọkọ rẹ̀ gangan ló ń lò láti máa fi ṣe àwọn iṣẹ́ láabi yìí. Lákòókò tí àwọn àjọ NDLEA tí wọ́n jà bí ìjì òun ẹ̀fúùfù líle wọ iléeṣẹ́ ọlọ́pàá náà, ìròyìn jẹ́ kó dimọ̀ wípé àwọn ọlọ́pàá tó wà níbẹ̀ wọ́n dìde tako bí àjọ yìí bí wọ́n ṣe wọlé o. Ìròyìn ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní aago 11 àárọ̀ níbi ìwé ìròyìn Sahara Reporters níbi ó ṣe kọ́kọ́ gbé jáde o. Ó ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà nílùú Lọ́kọ́jà tí ṣe olúlu ìpínlẹ̀ Kogi. Àkókò tó ń pín oògùn olóró yìí láti inú ọkọ̀ ọkọ rẹ̀ lọ ọwọ́ tó ọlọ́pàá yìí àti lọ́wọ́ tó ìyàwó ọlọ́pàá yìí àti ọkọ̀ tí ó ń lò láti máa fi ṣiṣẹ́ láabi náà. Ọkọ̀ yìí náà ló jẹ́ ẹ̀yà Volkswagen. Nígbà tí àjọ NDLEA fẹ́ mú obìnrin yìí, ìròyìn jẹ́ kó di mọ̀ wípé àwọn ọlọ́pàá kan dìde láti takò wọ́n, ṣùgbọ́n nígbà tí wọ́n wá ń bi ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà, nígbà tí wọ́n ń bi léèrè ọ̀rọ̀ yẹn, Olúmúyìwá Adéjọbí, ó ní ọ̀rọ̀ náà ó ti tó iléeṣẹ́ ọlọ́pàá létí o, àti wípé láti àkókò náà ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti gùn lé iṣẹ́ ìwádìí, àti pé bí ọ̀rọ̀ náà bá ṣe jẹ́ gan, àwọn yóò jẹ́ kí àwọn aráàlú kí wọ́n mọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ o àti ìjìyà tó tọ́ léyìí tí ó bá jẹ́ pé àwọn èèyàn náà wọ́n jẹ̀bi. Ó ní gbogbo wọn ni wọ́n yóò jó lamba níwájú òfin. Ìwé ìròyìn The Guardian ló ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káàdì ìròyìn nílẹ̀ tó ń sọ pé kí Ọlọ́run kó máa dáàbò bò wá. Ṣé inú ewu ni gbogbo wa ń gbé o? À ń jáde lọ́sàn-án, lóru, lọ́gànjọ́, kí Ọlọ́run kó má ṣe jẹ́ ká jáde lékú lọ́wọ́. Níbi a ti kà pé àwọn èèyàn tí wọ́n jẹ́ 38 yẹn 38 ni wọ́n ti jẹ́ láìsí, nígbà tí àwọn 40 mìíràn yẹn 40 tó wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run o, níbi wọ́n ṣe gbé wọn dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn látàrí ìjàmbá ọkọ̀ kan tó ṣẹlẹ̀. Ìròyìn jẹ́ kó dimọ̀ pé àwọn ọkọ̀ méjèèjì tí wọ́n jẹ́ ọkọ̀ àjàgbéjò ni wọ́n forí sọra wọn o. Ìròyìn ṣàlàyé pé ọkọ̀ àjàgbéjò ńlá kan tó kó màálùú láti abúlé kan tí wọ́n ń pè ní abúlé Búdúwá níjọba ìbílẹ̀ Jakusko ló lọ kọlu ọkọ̀ àjàgbéjò mìíràn. Ọkọ̀ náà ló ń sá eré àsápajúdé tó sì ṣokùnfà tó fi kọlu ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan àti àwọn ọkọ̀ míì. Yàtọ̀ sí eléyìí, ó tún kọlu ọkọ̀ kan tí wọ́n ń pè ní ẹ̀yà káńtà. Ìṣẹ̀lẹ̀ náà ṣokùnfà ikú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tó sì jẹ́ pé àìmọye ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n tún farapa ní tí iye wọn jẹ́ 40, ní tí wọ́n sì ti wà ní ilé ìwòsàn báyìí. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Kí Olúwa kó máa dáàbò bò wá. Oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹni tí ẹ bá fẹ́ jẹ́ fún ti òní, gbogbo ńlá lọ́gbọ̀n ẹnu pé ẹ ṣe é pọ̀. Lágbára Ọlọ́run, akitiyan wa Ọlọ́run àmàdéládé, gbogbo pàákìràkìtà kó lè dá tá à ń bá kiri. Ọlọ́run ní pín ẹ̀dá lérè, àjèrè àtúnfèrè ìjẹ̀kọ́. Oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun lẹ́ẹ̀kan sí i.
Mo kí Aránni Ibrahim, òun ni ó ń jẹ́ kí ẹ máa rí wa wò kérékété nílé. Bákan náà, Ajé Ariscot ọlọ́wọ́ ọdán, òun ni ó ń tẹ̀ sókè tẹ̀ sílẹ̀, gbogbo ọwọ́ gbogbo ẹsẹ̀ kìkì bọ́tìn ni. Ọládòkè Adéolú orúkọ tèmi, èmi lọ́mọ bá gún lóye bí òyìnbó ogun lẹ́yìn ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Ẹ máa yáṣẹ́ o,